Ti já nìyẹn.
Ah, ó ti yá nìyẹn o, thank God it's Friday.
Kò sí bí ìgboro ṣe fẹ́ bàjẹ́ tó, ọmọ ọlọ́jà á gbọ́jà.
Ṣálí ṣálí yẹ.
Ẹ ṣí mi ló lọ ń darúkọ yẹn.
Ẹ ṣí mi.
Full option lọ.
Ojú ẹ̀kọ́ ni mo yẹ máa ń fa gbómi tí mo yẹ máa ń wúkọ́. Ikọ́ yẹn ni wọ́n fẹ́ inherit.
Ayé rẹ ta pa òbí àgbàdo, ayé rẹ gbóke bí orógbó, ọ̀rùn ibi àbáyé rẹ ara rẹ débẹ̀.
Màá padà gbé ẹ lọ ṣe pàrọ̀ ní àgbẹ̀.
Bàmí Pablo, Bàmí, ẹ bá ti rí nǹkan máa wọ́ ṣò ọlọ́run sẹ̀, kò yẹ ọmọdé síbẹ̀, kò yẹ gbalagbà síbẹ̀, ìwọ̀ ló fara kó.
Ẹ wá ẹ bá pẹ́ pàpà ló jẹ lórí ìwé gbọ́.
N kò ṣe wàhálà òfò mọ́. Ẹ sanwó pé ọkọ̀ dùbúlẹ̀ òṣì síbí, àdàgbà máa kúrò láròbó. Olórí ìbú.
Sinimá titun Ìdààmú Àbẹ́tẹ̀. Gbogbo àjànkóró dùgbẹ̀dùgbẹ̀ gbóró gírí fákàfùkì. Ìdààmú Àbẹ́tẹ̀, the gangster unrest in ghetto, that's no fracas, no friday, sparkle film. Fagbana fàyà jẹjà gbogbo ọjà lábẹ́tẹ̀. Tó ń fa gbogbo ariwo, gbogbo ìjà, gbogbo ìgbà. Sinimá titun Ìdààmú Àbẹ́tẹ̀. Crime story ni, action packed movie ni. Suspense inú ẹ̀ yìí bọ́bọ́jú. It's another blockbuster written and produced by Ali Abalogun. Directed by Muideen Ẹ̀sà Èdè. Starring Bukola Adéyọ̀, Ọláyínká Solomon Ogomusi, Ladi Fọlárin, Tóyìn Aláùsá, Kẹ́mi Àpèsè, Kẹ́mi tí, Victoria Kọ́láwọlé, Sálù Gbọ́lágadé Ògbólókẹ́, Zainab Bakare, Ọbátidé Kevin, Diva Gold, Jùwọ́n Agboola, Victoria Adébóyè, Ọ̀gẹ̀dẹ̀, Àrínọlá Odùbẹ́là ní Kẹ́pẹ́pẹ́, Ọpẹ́ Òkúọlá, Jeremiah Heritage, Martini Ọ̀gbẹ́bọ̀, Kẹ́hìndé Abọ́lájí Simple àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láyé tá a pàkọ́lé ẹ̀ ní Ìdààmú Àbẹ́tẹ̀. Subtitled in English, ó ti jáde báyìí. Marketed and distributed by Olasco Films Nigeria Limited. Sinimá titun Ìdààmú Àbẹ́tẹ̀, not just another one. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, you can't afford to miss it. Ó kọjá fẹnu rẹ̀ jọ. Copy now. Olasco, adé orí ọ̀kẹ́ kò jọ tẹyẹkẹyẹ.
Gbé súnmọ́ kọ́sọ́mọ̀ ìwọ náà jọ.